Ní kíkí ọlá, kíkí ọlá níwọ̀nba àsìkò tí a bá ní ká jọ fi sáré tú bára wa sọ̀rọ̀ ní ráńpẹ́. Mo kí ọba tí ó ní wá, ọba tó dá wa, ọba tí kò tíì fi wá sílẹ̀, tí a dẹ̀ mọ̀ pé kò ní fi wá sílẹ̀ ní ìgbà kankan. Kí ọba Elédùmarè kó má fi ẹnì kankan wá sílẹ̀. Ìṣọ́ tó nípọn, ààbò tó nípọn, òun náà ni à ń tọrọ kí ọba Ọlọ́run kó jẹ́ kí a rí ààbò tó péye. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ní gbogbo ibikíbi tí ohùn mi bá ń dé, ní gbogbo ìgbà tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi àbúrò yín náà ni, Koiki Media náà ni mo tún dé ní àárọ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ ní a ti wọlé padà lánàá, a dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà parawu báyìí torí pé àsìkò kan ò sí kó tó di pé a tún máa jáde sí ìgboro London láàárọ̀ yìí ká tẹ̀ lọ wo bí ìgboro ṣe rí, torí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wà tí ó wà níwájú desk mi tí mo fẹ́ submit láàárọ̀ yìí, especially àwọn tí wọ́n rán mi ní àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tí a gbọ́dọ̀ tètè jẹ́. So níwọ̀nba time tí mo ní náà láàárọ̀ yìí, ká tún fi sáré bára wa sọ̀rọ̀ bó tẹ̀ jẹ́ fún wákàtí kan. Aago 8:30 ti lù, mo ní iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, ká gbéga, ká gbéga, ká gbéga fálérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù là bọ́mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa ìtẹ̀síwájú, ìfọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. 4 plus 4 a máa jẹ́ 8. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá kò ní dàrú. Gbogbo ẹni tó bá ń pètò pé kí ilẹ̀ Yorùbá kó má ní àṣeyọrí látara gbogbo ohun tí àwọn bàbá tí Ọlọ́run kó ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, àwọn ní the custodian of the two. Lóòótọ́, a disagree pẹ̀lú àwọn bàbá wa lọ́pọ̀lọpọ̀ nígbà tí a bẹ̀rẹ̀ ìrìn àjò pé kí olúkálukú dá wà ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àmọ́ bí gbogbo wa ṣe ti wá rí pé àwọn ẹ̀yà kan ń bẹ, àwọn ò fẹ́ agenda bí nǹkan ṣe ń lọ, àwọn fẹ́ kí nǹkan tó jẹ́ ti gbogbo wa kó jẹ́ pé àwọn nìkan làwọn máa jàǹfààní ẹ̀. Àwọn fẹ́ kó jẹ́ pé àwọn nìkan làwọn máa wà ní ipò agbára. Àwọn ò tẹ̀ fẹ́ jẹ́ kí ẹ̀yà míì kó jàǹfààní Nàìjíríà náà, nítorí pé gbogbo wa náà la kúkú mọ̀ pé Nàìjíríà tí àwọn òyìnbó kó lé wa lọ́wọ́, a ti mọ̀ dájú nísìn, kò sẹ́ni tó ṣẹ̀ máa sọ yẹn fẹ́nì kankan mọ́. Kò sẹ́ni tó máa sọ pé òun ò mọ̀ pé a kì í ṣe ẹyọ kan, ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo wa. Àwọn òyìnbó ló dé lánàá ni wọ́n bà àpèrè àwọn ọba wa jẹ́, tó gbé lé àwọn olóṣèlú lọ́wọ́. Àmọ́ lọ́dọ̀ tiwọn, àwọn maintain system tiwọn tó ń ṣiṣẹ́, torí pé ọba ìlú yìí, ìyẹn King Charles, òun ni olórí aládé fún United Kingdom. Òun ni àwọn politician ṣiṣẹ́ fún. But ní ọ̀dọ̀ tiwa is the other way round. Àwọn olóṣèlú, àwọn wà more superior ju àwọn ọba wa lọ. Kò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. But nígbà tó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tá a máa ṣe náà ni pé ká sì máa manage situation yẹn tí gbogbo ẹ̀ máa fi yí padà. Ìgbà tó fẹ́ yí padà, èmi ò mọ̀, ìwọ ò mọ̀, àfi tí a bá ń parọ́ fúnra wa. Bí èèyàn kan bá wá sọ pé ó máa ṣẹlẹ̀ ní èní, bí èèyàn kan bá wá sọ pé ó máa ṣẹlẹ̀ ní àná, ó ṣeé ṣe kó jẹ́ pé next year, 5 years from now, 3 years from now, kò sẹ́nì kankan tó mọjọ́ tí ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ òjíire tó máa ní independent ẹ̀. A lè speculate, a lè ṣe analysis, a lè jókòó gan sórí social media títí di ìgbà tí àwọn tó ti kú tó máa padà. Kò dẹ̀ sẹ́nìkan tó kú tó ń padà wá, irọ́ ni.
Ẹni bá ti kú, àwọn tí rìnrìn àjò tí wọ́n lọ nìyẹn. Àwa ta kù lórí ilẹ̀ ayé ni ká lọ mọ tá máa ṣe. Sòkéyàn kan máa wà fún wa ní ẹ béèyàn kan bá kú, ibì kan là ń lọ. Kò tí ì sẹ́nì kankan tó kú, torí ìyá tèmi tó kú nísìn kò tí ì padà wá látijọ́ tó ti kú. Ó máa pé ọdún kan nísìn. Ká tó ṣẹ́jú, ká tó là, a wà ní August, September, October, November. In 3 months from now, ó máa pé one year tí Alájà tó jáde láyé. So kéèyàn kan máa wá sọ fún wa pé béèyàn kan bá ti kú, ibì kan ló ń lọ. Àfi tí ìyá tèmi bá padà dé ni màá tó accept yẹn. Ilé ayé kankan ò dẹ̀ parẹ́, ilé ayé ò parẹ́, torí ilẹ̀ káàárọ̀ òjíire, ibẹ̀ gangan ní ilé ayé. So gbogbo kínní, àfi tí ẹni tó bá ní ọgbọ́n, tó bá ní làákàyè ló máa bá wa mọ̀ pé ọ̀rọ̀ ilẹ̀ Oòduà, bó ṣe dùn gbogbo wa tó, bó ṣe ká wa lára tó, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But n tí mo mọ̀ dájú ni pé àṣeyọrí la máa ṣe lórí ilẹ̀ tiwa o, especially ní àsìkò tí President Bola Tinubu wà níbẹ̀ yìí. 4 plus 4, ọmọlódún ọdẹ, torí four yẹn, a máa add another four mọ́, ó máa pé eight. Kò dẹ̀ sẹ́nì kankan tó lè stop ẹ̀, torí pé àwọn ẹ̀yà northern part of Nigeria, àwọn kọ́ ló ní Nigeria. Gbogbo wa lájọ ní Nigeria. Nigeria ṣì jẹ́ country until tó bá dissolve. Kò dẹ̀ tí dissolve. So the word Nigeria, òun ni wọ́n sì recognize gẹ́gẹ́ bí ìlú níta. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì. Èní lọ́jọ́ kejì tí a wọlé padà sí London. Mo dẹ̀ ní a lot of things to do, but mo gbọ́dọ̀ láti tún sáré ṣe ìwọ̀nba tí a bá lè ṣe, nítorí bàbá tuntun tún jáde lọ báyìí, ó tún di ìgbà tí a bá tún padà wọlé. Mo dẹ̀ ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí ó wà pending lára tí a ṣe padà dé nìyẹn. So mo kí ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń bá wa fi ọkàn bá wa lọ. Àsìkò politicking la wà, àsìkò campaign la wà, àsìkò tí ọmọ Yorùbá ò gbọ́dọ̀ sùn káwa máa sọ pé àjókòó, àwa ń wá miracle. Miracle tó lè ṣẹlẹ̀ náà ni pé kí gbogbo wa ká tún pariwo síta bọ̀. Kò ń ṣe gbogbo èèyàn ló máa ní làákàyè láti mọ̀ bẹ́ẹ̀. A dẹ̀ expect pé kí gbogbo wa ká sùn, ká kọrí sí ojú kan. Ibi tí olúkálukú máa kọjú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ibi tèmi kọ tèmi sí ọ̀tọ̀ ni, ibi tí wọ́n máa kọ tiẹ̀ sí ọ̀tọ̀ ni. But n tó dá mi lójú ń bẹ̀ ni pé kò sí ẹni tí ó lè da ìrìn àjò táwọn bàbá wa Professor Adébánjí Akíntóyè tó gbé kalẹ̀. Ìyẹn àkọ́kọ́. Kò wá sẹ́ni tó lè da ìrìn àjò bàbá wa Ọọ̀ni Òrìṣà, bàbá wa Aláàfin, bàbá wa Láké, bàbá wa tìlú Èkó, gbogbo àwọn bàbá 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 bẹ́ẹ̀ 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 tí wọ́n jẹ́ kó yé bàbá wa Olúgbọ́n, bàbá Olúbàdàn, Olúpọ̀tì, Ajérò, gbogbo ibi táwọn ọba ilẹ̀ káàárọ̀ òjíire wà, torí àwọn ọba wa sọ fún wa, wọ́n jẹ́ kó yé wa pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, a gbọ́dọ̀ jẹ́ kó parí tenure ẹ̀. Àwọn tó wá ń béèrè pé tó bá parí tenure ẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ẹ̀yin ẹ jẹ́ ká sì kọ́kọ́ mọ̀ bí ẹyẹ dúdú ní àbẹ́yẹ funfun ni, bí ẹyẹ lé ni, bí àdàbà ni, torí ta bá ní ká kọ́kọ́ máa mú kí ló máa ṣẹlẹ̀ yẹn tí a tètè focus nípa 2027, Ọlọ́run má jẹ́ káwọn northerners kan tún gba ìjọba mọ́ Tinubu lọ́wọ́, torí oríṣiríṣi ọ̀nà ló fi gba ìjọba lọ́wọ́ President Bola Ahmed Tinubu. Ebi ń pa ẹ́ yẹn, ìyẹn kọ́ ni mò ń sọ nísìn. Ebi ń pa anybody. Èmi náà wà Nàìjíríà, èmi gan ra iná ₦10,000 nígbà tí owó sáfẹ́rẹ́ tó ṣe díẹ̀. So ìyàtọ̀ kọ̀ máa wà ní gbogbo akọ́lá máa ní lọ́wọ́ tó pọ̀, but à ń bẹ Ọlọ́run pé kíjọba kó ṣe ìrọ̀rùn, kí ìyà kó lè dínkù fẹ́yìn mẹ̀kúnnù. Àwa kan dẹ̀ máa jura wa lọ láti ilé ayé dáyé ni. A máa gbọ́ àwọn kan wà nígbà kan náà, wọ́n á máa ní ó lówó rẹpẹtẹ. Nígbà táwọn yẹn lówó náà, àwọn kan wà tó jẹ́ pé olòṣì ni wọ́n. I am talking about many centuries ago. So kò ń ṣe pé lẹ́ni ni ìyà tí ń jẹ ilẹ̀ Áfíríkà. Àwọn òyìnbó tó dá sílẹ̀ tí ìyà fi ń jẹ gbogbo wa, tó ń kó resources wa jáde, tí wọ́n jẹ́ kí a fi resources yẹn kó lè ṣiṣẹ́ fún wa. Mo kí ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Koiki Media. Ẹ bá mi wo àkọlé ètò tí a gbé wá. Mo lọ bẹ́ẹ̀, mo kọ́kọ́ kí ìyá dáadáa, Ìyá lálùbáríkà, kọ́lọ́n bá mi ibi tó sùn sí àti ibi tí gbogbo òkú tẹ̀yìn náà sùn sí, kíyà sàárè, àbí bẹ́ẹ̀ ṣe máa ń sọ kọ́ nìyẹn, òǹgbẹ sàárè kó má mú wọn níbẹ̀, gbogbo ohun tí wọ́n ṣe kalẹ̀ kó má bàjẹ́. Àbúrò mi ọkùnrin yẹn ló fi lè ránṣẹ́ sí wọn nígbà tí ìyá ṣe ọjọ́ ìbí ẹ̀ many years back. Mo kí ìyá náà dáadáa, bẹ́ẹ̀ ni mo kí bàbá mi, mo kí gbogbo àwọn tí wọ́n ti lọ. Èèyàn kan tẹ́ ń bí mi lánàá, brother mi tí mo pàdé ní airport, mú ìwá, ó náà mọ Saheed Bọ̀tá ń kọ́ mọ́. Ah, Saheed Bọ̀tá kẹ̀, bọ́ bá ń gúnyán ní àjùdí ọ̀run lọ́hùn, Saheed tí ń bá wọn jẹyán. Kọ́lọ́n bá foríjì brother wa Saheed ọmọ Bọ̀tá. It shows how information does not go round. Ẹlòmíràn ẹ rò pé jókòó sórí social media, gbogbo èèyàn ló mọ tó ń sọ. Ó rò pé gbogbo èèyàn ló mọ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó mọ̀ pé gbogbo èèyàn ló mọ tó ń ṣẹlẹ̀ lágbàáyé. Ibi tó lúkálukú bá mọ̀ dé ni. Kò ń ṣe gbogbo èèyàn ló ní access sí ordinary smartphone nínú Nàìjíríà. Àìmọye àwọn tó ṣì wà deprived of having smartphone. Tí wọ́n bá ní, àánú Ọlọ́run ni pé o kò ní smartphone, o download TikTok, o download Facebook, o download Instagram, o download YouTube, o download this, o fi ń gbọ́ wa. Kò ń ṣe gbogbo àwọn tó wà nílé ló ní smartphone. Tọ̀nà sọ́bẹ̀ ṣìpọ̀ táwọn èèyàn ń lò tó jù báyìí lọ tí mo rí lọ́wọ́ Àjàsco. So ẹni tọ́lọ̀ bá wa ti fún ní làákàyè bí irú àwa báyìí, tí a dẹ̀ mọ̀ pé òkodo ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ebi ń pa wá nìkan kọ́ ló ń ṣẹlẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ báwo ni àṣẹ ní jẹ́ káwọn kan jẹ gàba lé wa lórí, torí ìwọ ò lè ṣe president, èmi náà lè ṣe. Àwọn tó wà níbẹ̀ nísìn, especially President Tinubu tọ́lọ́run bá wa fi síbẹ̀, kó bá wa kájú àwọn tí wọ́n fi ṣe jàǹbá fún wa, torí jàǹbá ni wọ́n ń ṣe fún yín. Ẹ lè lọ sóko. Wọ́n Buhari destroy Nigerian economy, kò jẹ́ kó gbérí. Ó bẹ̀rẹ̀ sí invest lọ sí Niger. Ṣé Niger gẹ́gẹ́ bí Nàìjíríà? Àbí gbogbo gbà yẹn ojú ń dun gbogbo wa, gbogbo ọmọ à sínú Nàìjíríà? Nígbà tí Buhari, the late President Muhammadu Buhari, ó kó owó Nàìjíríà, ó ń gbé lọ sí Niger. Ṣé ọmọ Niger ni wá ni? Àti pé kí ni a fẹ́ rí gbà lọ́wọ́ Niger tí late Muhammadu Buhari tó fi ń kó nǹkan tó ń bẹ nínú Nàìjíríà, tó jẹ́ kí Igbo, Haúsá, àwọn Haúsá wọ́n tẹ̀ tí yọ àwọn yẹn kúrò ní settings, àwọn èèyàn tẹ̀ sí lára Nàìjíríà mọ́. Àwọn wá kó gbogbo owó yẹn, ó kó lọ sí Niger. Iléeṣẹ́ wa, ìkànnì wa, Koiki Media, bí mo ṣe sọ, iṣẹ́ pọ̀ tí mo fẹ́ ṣe, torí àbúrò mi rán mi iṣẹ́, mo dẹ̀ gbọ́dọ̀ bá jíṣẹ́. Mo fẹ́ dé post office, mo fẹ́ dé ọ̀pọ̀lọpọ̀ bí ara tí òun ń tà nìyẹn, ní tóun mọ̀ tà ní designer products. Ìyẹn ló ń pè ní Biola Ẹrù tó wà ní Ṣólébọ̀. Gbogbo ẹni tí ó bá fẹ́ ra nǹkan tó da láti máa wọ̀, torí kò ṣe gbogbo èèyàn ló lò sí Nàìjíríà. Bí Nàìjíríà ṣe bó ṣe jẹ́ tálákà tó, gbogbo ilẹ̀ mọ tó da, ẹ mọ ago tó dá wọ̀, ẹ mọ bàtà tó da, ẹ mọ mọ́tò tó da, gbogbo ilẹ̀ mọ tó da. Ẹ wá máa gbé àwa diaspora, ẹ máa gbé wa ní mugun. Lóòótọ́, oríṣiríṣi owó ló wà nù Nàìjíríà. Owó ẹ̀jẹ̀ wà ń bẹ̀, owó yahoo wà ń bẹ̀, owó prostitution wà ń bẹ̀. Ó dà pé ìbòjì lélẹ̀ nísìn glasses. Èèyàn kan jókòó sí London, òun order nǹkan láti Nàìjíríà. Ìwọ sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́. Yes, kò ṣiṣẹ́ lóòótọ́. Ta ló sọ pé ó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀? Bọ̀ nínú kò ṣiṣẹ́ yẹn, wàá máa tiraka pé kí tiẹ̀ náà kó má bàa gbé níbẹ̀. Ní tó bá lè ṣe, má jalè, má lo jìbìtì, má ṣe 419. Ìwọ̀nba tó bá lè ṣe, bó jẹ́ orí TikTok náà ló bá lè jókòó sí ni, máa polówó nǹkan kan níbẹ̀, máa fi ṣe in tó jẹ́ pé a sì máa fún ẹ ní. Everybody gbọ́dọ̀ ṣe tó lè máa fún yín ní forex. Kí ló ń pè ní forex? Forex ni pé lóòótọ́ dọ́là kọ́ là ń lò, à lo dọ́là, but bí ilé ayé ṣe rí, kò sí nǹkan tó fẹ́ ṣe láyé, dọ́là ló máa fi ṣe. Ìyẹn làwọn kan tún ṣe dìde pé irọ́, àwọn ọ̀gbà fún Amẹ́ríkà. Ìwọ nìkan kọ́ ló ní ilé ayé, gbogbo alájọ ní. Tó fi ń sọ fún Amẹ́ríkà pé àwọn ò fẹ́ máa lo dọ́là mọ́, wọ́n ń pa àwọn yẹn ní BRICS. Tó bá mọ BRICS, lọ Google ẹ̀. So àwọn aṣọ yìí nísìn, eléyìí nísìn, Dolce and Gabbana, lágbára Elédùmarè, eléyìí nísìn, òun ní a ti ṣe ètò ẹ̀, ibi tó ń lọ. Mo ti package ẹ̀ báyìí, máa fi sínú envelope báyìí nísìn. Mo lọ sí post office, mo lọ bá send ẹ̀. Tẹ́ni tó ránṣẹ́ tó nídẹ̀ tó bá ti rí, á send owó sóhun náà.
Ó dẹni tó ní change díẹ̀ nìyẹn. Bó tẹ̀jọ́ wọ school ló máa san, torí bí wọ́n ṣe rò pé o gbọ́dọ̀ máa pè mí kí n fún ẹ lówó, àbúrò mi ò pè mí bẹ́ẹ̀, torí òun náà mọ̀ pé ẹ̀gbọ́n ẹ ní ọ̀pọ̀lọpọ̀ bùkátà lọ́rùn. Bill tèmi náà ó ti jókòó báyìí. Mo sọ fún yín lánàá nígbà tí máa wọlé, lẹ́tà méjì mo bá EDF, a máa san electricity bill, a máa san gas bill. So ẹ má yẹ kẹ́nì kankan sọ fún yín pé ní Nàìjíríà àwọn olòṣì wà. Bólóṣì ṣe wà náà lólówó máa wà, àtayébáyé nìyẹn. But à ń sọ̀rọ̀ ọjọ́ ọ̀la ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ South West of Nigeria, táwọn kan sọ pé àwọn làwọn ní. Àkọlé tètò ètè ní "Northern political agenda won't stop President Bola Ahmed Tinubu emerging for second term. Aṣíwájú must continue." Mo ní northern ìwọ tó jẹ́ ọmọ Yorùbá ẹ, wọ́n ti yọ subsidy, epo lọ sókè. Ṣé epo tèmi rà ní UK nígbà tí mo dé ní 1998, ṣé epo yẹn náà mo ṣì ń rà dísídìsín? Ṣèbẹ́ ọ̀tẹ̀ subsidize ẹ̀yin for many years, àwọ̀ rí subsidy, a rí subsidy for many years. Epo tí mo rà ní 1998, ṣé price epo yẹn náà ni mo ṣì ń rà títí di wákàtí? Am I buying the same price? Price tí mo fi ń ra iná ní 1998, ṣé price yẹn náà ni mò ń lò nísìn? The world itself is unstable. I am not talking to everybody, I'm talking to ẹni tó ní làákàyè. Kẹ́ tó lè kọ́kọ́ stabilize anything in any country, ẹ kọ́kọ́ gbọ́dọ̀ lè make sure pé ìlú tẹ́ fẹ́ stabilize yẹn, ààbò ń bẹ níbẹ̀. Ìlú tó ò bá ti ní security tó pé, tó gbéye, ìlú yẹn máa mẹ́hẹ̀. Mo kí bàbá wa Olúbàdàn, bẹ́ẹ̀ ni mo kí bàbá mi Ọọ̀ni òrìṣà, èmi ọmọ kábíyèsí. Why are the northerners so freaked out? Mo mọ Yorùbá, freaked out. Kí ló ṣe wọ́n tí ara wọn ò balẹ̀? Tí ẹ bá ní ẹ̀fẹ́ President Tinubu, ẹ jẹ́ kó ṣe tenure ẹ̀ tán, but wọ́n ò fẹ́ accept. Ara Àtíkù ò balẹ̀, òun náà máa sọ fún American government gbogbo in tí President Tinubu ṣe nígbà tó ń gbé l'Amẹ́ríkà. Kò sẹ́ni tí kò ní any backtrack. Gbogbo tí President Tinubu ṣe, America government mọ̀ ju èmi àtẹ́ lọ. Bó bá wọn Àtíkù kó tún kó another $2 million fáwọn àwọn olóko fún ní Amẹ́ríkà, àwọn lobbyist, iṣẹ́ táwọn yẹn máa ń ṣe nìyẹn. Kó máa kó 2 billion, $2 million míì, kó tún gbé jáde nínú owó Nàìjíríà tóun náà rí jẹ, torí gbogbo wọn pátá, àti President Tinubu, àtàtìkù, àti Peter Obi, kò sẹ́ni tí kò ní access sí Nigerian coffer at one point or the other. Even President Tinubu ní access sí because he was the state governor in Lagos State, so kò lè wọ̀ lè náwọn ní access sí government coffer. Ẹ̀ tó bá dẹ̀ ní access sí government coffer, ó ṣeé ṣe kó bù díẹ̀ nú ẹ̀, kó fi ṣe tọ̀dọ̀ tiẹ̀, àbí kó gbé fáwọn kan kó wá lò ó, kó máa fún ẹ ní commission. Bàbá Ọbásanjọ́ òun náà ṣe ń bẹ́ẹ̀. Gbogbo wọn pátá, gbogbo yẹn, politics Africa nìyẹn. Ìyẹn kọ́ là ń sọ, politics Africa nìyẹn. Kò síbì kan nínú Africa tó clean in terms of politics. And ní Europe táwa náà, àwọn politicians Europeans, àwọn gan jìbìtì pọ̀ lọ́wọ́ wọn. And I can give you an example, torí nígbà tá a bá ń sọ̀rọ̀, ẹlòmíì tí kò kúrò nínú ilé daddy ẹ̀ tó mọ tó ń lọ. Ẹ jẹ́ ń lọ sí arákùnrin kan wọ́n pè ní former Scottish Prime Minister, no, arábìnrin ni, but ọkọ rẹ̀ nígbà tí wọ́n ń ṣe òṣèlú ní Scotland, òun fi owó politics, ó fi ń tọ́jú ara ẹ̀. Wọ́n ti sentence nísìn Scotland. Eléyìí ń sọ̀rọ̀ 20 years ago mo ń sọ, èyí tó ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ní o, torí nígbà tẹ́ bá jókòó tá a ní olè làwọn politicians wa, olè ní politicians ní káàkiri gbogbo àgbáyé. Kò síbi tí kò sí jìbìtì láàrin wọn. Yes, wọ́n máa favour ara wọn. Ṣé mi àti ẹ lọ́ máa favour ni? Ṣọ́mọ èmi àti ẹ rí ni? Àwọn tí wọ́n jọ ń jẹ tọ́jọ́ mu náà lọ́ máa gbé contract lé lọ́wọ́. Scotland First Minister husband sentence, wọ́n ti sentence yẹn báyìí nísìn. Wọ́n ń pe woman náà ní Nicola Sturgeon. Màá fi àwòrán ẹ̀wọ̀n yìí, mò ń bọ̀. Nicola Sturgeon, ọkọ rẹ̀ Nígbà tí òun wà ní orí oyè, ìyẹn Nicola Sturgeon. Ṣe rí bàbá tẹ̀ ń wò yìí? Tá a bá ń sọ fáwọn èèyàn wa kọ́ support bí ṣe gbọ́wọ́lé Guardian newspaper nísìn ti UK ní okùn sí Nàìjíríà. Ó ní ṣé mo fẹ́ donate owó? Ó ní ṣé mo fẹ́ support àwọn? Ó ní ojoojúmọ́ ni mo wá ń ka paper, mo fáwọn olówó. Ó ní mo wá ń ka paper nílé iṣẹ́ àwọn, mo fáwọn olówó. Urgent, our critical summer appeal. Ẹ gbọ́ o, because many ignorant people don't understand the purpose of a media. Wọ́n rò pé tí media bá ti jáde. Yẹmí Fátókì, mo kí ẹ. Òun láǹfààní àti dé ọ̀dọ̀ olóyè Ìgbòho, apàdé ní Ìbàdàn. Ó ṣe gan ni. Mo ti wọ London padà, brother mi. Ọbẹ̀ Elédùmarè ò ní jẹ́ kó tán bẹ́ẹ̀. Kò ń ṣe gbogbo èèyàn ló lò sí Nàìjíríà o. Nàìjíríà economy ló kàn struggle tí kò fi jẹ́ kẹ́ gbé rí. Buhari dẹ̀ wà lára àwọn tó bà Nàìjíríà economy jẹ́ kí bàbá Tinubu tó dé. Ó lù mọ́lẹ̀ pátá, kò jẹ́ kó gbé rí, because wọ́n believe pé àwọn làwọn ní power. Bọ̀ mò ń bọ̀ níbẹ̀. Urgent, our critical summer appeal. Paper lélẹ́yìí o. Campaign like this fund our work, can you help? Pé ṣé mo lè help àwọn? Wọ́n ní kí n fáwọn ní £4 every month or £12 every month or iye tí bá tún ní òun lè ń bẹ̀. Tí Koiki Media bá ń sọ lójoojúmọ́ pé ẹ ràn wá lọ́wọ́, ẹ fi iléeṣẹ́ yìí, ẹ fi sọ́kàn, ṣe ló máa dàbí àpé à ń tọrọ owó lójú ẹlòmíì, torí pé wọ́n ò ní understanding. Ẹlòmíì ó wà very local, very local, they don't understand anything. Ẹ ó ti jáde ń tọrọ owó. Ojoojúmọ́ ní gbogbo media lágbàáyé ló ń wá ẹni tó máa support àwọn láti Sowore tẹ̀ ń rí yẹn. Mo sọ fún yín, mo ti ṣe program rí, àwọn márùn ló kówó fún lamẹ́ríkà foundation tó fi ń ṣe Sahara Reporter. So olúkálukú máa wá source tó máa fi raise owó ẹ̀, but nígbà tá a bá ti resource, members of the public táwọn tí Ọlọ́run bùkún fún la máa ní ẹ support iléeṣẹ́ wa. Tá a bá wá dé stage táwa náà wá lè máa support àwọn èèyàn nígbà tí iléeṣẹ́ yẹn bá ti tó bá ti ṣararigi. So mo kí wa lẹ́ẹ̀kan sí. Now, arákùnrin tẹ́ ń wò yìí, bàbá tẹ́ ń wò yìí, ẹ àti sentence ẹ̀ sí prison, ó ti wà lẹ́wọ̀n báyìí. Ọkọ olóṣèlú ni ti Scotland, ọkọ Nicola Sturgeon. Máa fojú ẹ̀wọ̀n yín dáadáa. Eléyìí nísìn, nígbà tó wà nínú van àwọn ọlọ́pàá tó ń fẹ́ gbé lọ sí court àbí gbà tó ń gbé lọ prison, òun lẹ́ ń rí bọ̀. Máa lọ mú picture tó jẹ́ àwòrán ẹ̀ tó dáa, máa lọ mú jáde. Wọ́n ti sentence ẹ̀. Kí ni wọ́n sentence ẹ̀ fún? For corruption purpose la sentence ẹ̀ fún. And this is why we are saying to our people that kò síbi tí kò sí ṣe. Òun bàbá yẹn lẹ́ ń wò yìí, ẹ ṣáà rojú ẹ̀ dáadáa. Òun lẹ́ ń wò yìí. Òyìnbó ni, ṣé dúdú lélẹ̀? Òyìnbó tí ó mú owó politics tó bẹ̀rẹ̀ sí fi ń tọ́jú ara ẹ̀, tó fi ń ṣara rege. Ìyàtọ̀ tó kọ̀ wá ń bẹ̀ ni pé ti Nàìjíríà kò lè dàbí ti Europe. Mo kí àwa Comfort Ológunjà. Ìyàtọ̀ ti ibi báyìí ni pé nígbà tásìkò bá tó wá sentence wọn tó bá ṣe case ti Africa, ó ní ìgẹ́ta sí bí. Ẹ jẹ́ ká gbọ́n tó ṣe. Peter Murray lórúkọ ẹ̀, has now been jailed for 5 years after embezzling. Ọmọ tó ń pè ní embezzling, akówójẹ. Bẹ́ẹ̀ ni, 4 plus 4 is equals to 8. President Tinubu máa parí. Ìwọ kọ́ ó báyìí, jẹ́ kó sórí TikTok, kó ṣí gbogbo TikTok, kó kó àwọn ọmọ Ìgbò síbẹ̀, torí mo gbọ́ pé àwọn kan wọ́n máa ṣí TikTok, ẹ wá kó àwọn ọmọ Ìgbò síbẹ̀, ẹ wá ń jẹ́ káwọn ọmọ Ìgbò wá máa lambast President Tinubu, àbí bí wọ́n fún yín ní support, torí àwọn Ìgbò yẹn, àwọn mọ̀ yẹn ṣe dáadáa. Tó bá ti rí platform Yorùbá táwọn lè tó lè lynch mọ́, wọ́n ti rí pé tọ̀dọ̀ tèmi, wọ́n try ẹ̀ nígbà tá à ń ṣe Yorùbá Nation. Ọ̀dà pé arákùnrin ó like Biafra, ó like Biafra. Nígbà tó rí pé ọ̀rọ̀ tí mo tún ń sọ kò fi bá tiwọn mu, wọ́n bẹ̀rẹ̀ sí ń yẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń yẹ̀. Àkúkú ṣe kankan náà àmọ́ra rí. Mo ní in-laws tó jẹ́ Igbo, àǹtí mi Igbo ló fẹ́ ẹ̀, cousin mi Igbo ló fẹ́. Wọ́n dẹ̀ ń gbé, wọ́n dẹ̀ bímọ fúnra wọn. Àwọn kọ́là, àwọn yẹn kọ́là ń sọ. À ń sọ̀rọ̀ tí kò ní làákàyè, tó ti fi fake product, tó ti fi bà yín jẹ́, tó ti fi ethanol, tramadol, oríṣiríṣi oògùn olóró tó ti ṣe sí Ìjẹ̀bú, tó ṣe sí gbogbo ilẹ̀ Yorùbá, àti omi tẹ́ ẹ̀ mu àti wine tẹ́ ẹ̀ mu, àwọn Ìgbò ló ṣe fake ẹ̀ jù ní gbogbo Nàìjíríà. Tó bá ń sọ pé ẹni tó ṣe fake product láyé ìjù, Ìgbò ni. So àwọn yẹn ò like President Tinubu, wọ́n dẹ̀ ní agenda. Àwọn kan ló ń fẹ́ Biafra, bẹ́ẹ̀ ló fẹ́ Peter Obi. Wọ́n mọ̀ tó fẹ́. Àwa fẹ́ Yorùbá Nation, there is no doubt about it, but for now, President Tinubu kọ́kọ́ gbọ́dọ̀ padà wá ká tó máa sọ̀rọ̀ Yorùbá Nation.
Bí wọ́n bá jẹ́ pé Yorùbá Nation ló fẹ́ gbé dání, ìwọ sì gbé dání. Ibi táwa ṣiṣẹ́ dé, ò lè ṣiṣẹ́ dé bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ. Ibi tá a ṣiṣẹ́ Yorùbá Nation dé, kò sẹ́ni kankan tó lè ṣiṣẹ́ dé bẹ́ẹ̀, torí olóyè ló gbé kí Yorùbá Nation náà tún ta lọ tẹ́tẹ́tẹ́tẹ́. Kò ń ṣe wọ, kò ń ṣe mi. Olóyè Ìgbòho tó bá dá sọ̀rọ̀ Yorùbá Nation ló jẹ́ kó rìn jìnnà ju bó ṣe yẹ lọ. So báwo wá ní tiwọ, ìwọ tó fẹ́ sọ pé Yorùbá Nation ló fẹ́ yẹn, ò fẹ́ President Tinubu, ẹ ìwọ máa campaign fún Yorùbá Nation. Àwọn tó ń ṣiṣẹ́ Yorùbá Nation tí kúrò. Ẹ ṣe gan bàbá mi Sulaimon, wọ́n ní, "We appreciate your good journalism." So eléyìí tèmi náà ń fún yín, tí mo fún yín, ẹ lè gbọ́ kí BBC Yorùbá sọ fún yín. Rufai tó jókòó sórí Arise, ṣé Arise ló wà, tó ń bú Tinubu, tó ń bú gbogbo wọn, wọ́n ní right bó ṣe láti rí nìyẹn. But in táwọn sọ ni pé ọ̀rọ̀ ẹ̀bú kọ́ ló wà nílẹ̀ mọ́ nísìn. Ọ̀rọ̀ agenda àwọn Fúlàní, àwọn northerners lórí President Bola Ahmed Tinubu kò ní ṣe ní second term yìí. A máa jọ mú kan lẹ̀, gbogbo wa pátápátá. Àwa máa ṣe analysis ni, kò ń ṣèjà. Àwọn kò bọ́n síta, àkókò mọ̀ síta, but à ṣe analysis pé kò sẹ́nì kankan tó better off níbi tí Nàìjíríà dé nísìn tí a gbọ́dọ̀ fún láyè ju President Tinubu lọ, nítorí pé a mọ agenda àwọn northerners. Buhari ṣe ọdún 8, ó lu Nàìjíríà lulẹ̀ gbò. London ló padà kú sí. Tèbí mi mo lọ sọ fún ibi tí ó kú sí ní London, àbí ẹ mọ ẹṣẹ́ ìgbà tí ẹ mọ how many months tó ti wà nínú hospital yẹn? Èèyàn kan wá dé láàárọ̀, ẹn kí ni President Tinubu ṣe fún yín? Kí ni ẹ President Tinubu tó sọ Nàìjíríà di? Ṣé Nàìjíríà, President Tinubu ló sọ Nàìjíríà di bó ṣe di? Peter Murray has been jailed for 5 years after embezzling £400,000. Ọmọ tó ń pè ní £400,000 ní owó ìlú yìí. Ẹlòmíì wà nílùú yìí, ẹ kọ́lọ̀ ń jẹ́ ká kó èrò délé, torí expenses oríṣiríṣi tó bá ti gbé síwájú wa báyìí, owó tá à ń rí ó ju £400,000 lọ, but àti kó owó yẹn padà sílé, problem ni. Nínú owó tá à ń yọ, máa send owó sílé, máa send owó sílé, à ń tiraka ni, à ń tiraka ni, because owó yẹn ti ní bó ṣe máa lọ kúrò lọ́wọ́ ẹ, bí àǹjọ̀nú ni, bí akíní kan ni. It's just the way the system is, because okay, o fẹ́ gbádùn nínú UK. Mo tanná nísìn, ṣé ó yẹ kí n tẹ̀ tanná lọ́sàn? Mo tanná nísìn, mo tan fan. Ẹ̀yin ní Nàìjíríà nísìn, ẹ̀yin ò ní tanná torí pé ẹ rí iná lò. Àwọn tó dẹ̀ fẹ́ tanná wà tó. Èmi lo ná tí mo fi kúrò Nàìjíríà. Band A làwà wà, under band A ni mo wà, but kò ń ṣọ̀fẹ́. Wọ́n mú lọ, ó dà pé wọ́n mú lọ fún bíi, mo rò pé ó pẹ́ púpọ̀. Mo rí iná lò, but kò ń ṣe ọ̀fẹ́, kò ń ṣe ọ̀fẹ́. Mo sanwó fún ni nígbà míì. Mo the last one tí mo fẹ́ dé, wọ́n ní náà ẹ̀ tí ń tó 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 ẹ̀ ṣàṣàrè fi ₦10,000 sí kó má bàa kú mọ́ wa lórí. So kíyàn kọ́kọ́ máa wá gbé kẹ́ máa gbé látara, especially in diaspora ni mo bá sọ̀rọ̀. Ẹ̀yin gangan lájọ máa mú nǹkan lẹ̀. Ẹ lè jókòó sí bíbà. Èmi náà bíbà ni mo wà, àjọ ń gbé ní bíbà. Ìwọ dẹ̀ kọ́ ló mú mi wọ London. Ìyá tó mú mi wọ London, kọ́ ló máa foríjì. Ẹ̀yin kọ́ lẹ mú mi wọ London. Gbogbo àjọ ń gbé ní bíbà yìí ni. Ìlú yìí náà dẹ̀ tí wọ́n ti suffer dáadáa, ìyà dẹ̀ jẹ wọ́n dáadáa. Ibi tí ìyà bá dẹ̀ ti ń jẹyàn, lórí ẹ̀ máa pé. Ẹni tí ìyà ò bá jẹ, orí ò lè pé. Inú ìṣẹ́, inú ìyà lórí èèyàn gbọ́dọ̀ pé. Wọ́n ní ta bá ń sunkún, a máa ríran. Ká wá sùn kalẹ̀ kí northerner kọ́ wó Tinubu mọ́lẹ̀. The estranged husband of Nicola Sturgeon is sentenced for stealing from party for 12 years. Kí ni 12 ní Yorùbá? Ó jí owó party, political party, fún 12 good years. So don't come and tell me àwọn olóṣèlú wa olè ní wọn. Kò síbi tó sólè. Gbogbo wọn pátápátá ni wọ́n mọ̀, at any one of them, gbogbo wọn pátápátá. But what we are saying is we are talking about the long term. Mokie Martins, graduation yesterday. Wàá fi rí nǹkan ṣe, wàá fi dá iléeṣẹ́ sílẹ̀, iléeṣẹ́ yẹn á gbòòrò ju bó ṣe yẹ lọ. Ìwọ náà lọ wá nǹkan tó máa kọ́kọ́ tẹ̀, máa fi máa ṣe ná níwọ̀nba díẹ̀díẹ̀. Kò ń ṣe gbogbo wa kọ́ la máa ní Lexus, gbogbo wa kọ́ la máa ní Toyota Camry. Ó dà pé Toyota Camry lẹ́ ń pè àbí àti Venza. Òfegun Venza, ọmọ kékeré, ò níṣẹ́ lọ́wọ́, ó máa padà jalè ní, ó máa padà jalè, wàá máa rob lójú títì, wàá máa yọ̀bọ̀n, torí gbogbo yín lẹ́fẹ́ lẹ́fẹ́ ẹfẹ́ ẹfẹ́ di big man within 24 hours. Àwa gan ta gbé campaign dání, mo ní èmi gan ní mọ́tò Nàìjíríà. Ẹ rò pé mò ń ṣeré ni? Mo ò ní personal car tèmi nínú Nàìjíríà, but ìwọ nísìn, ìwọ fẹ́ ní mọ́tò. Èmi náà ń gún ọ̀kadà, mò ń gun dánfó. Ọpẹ́lọpẹ́ ìjásíkò òun ni kò jẹ́ kárí gbogbo yẹn gùn. Ló ń fi mọ́tò ẹ̀, ló fi ń gbé mi lọ, ló fi ń gbé bọ̀. Every one of you wants to rise quickly.
Ẹ fẹ́ ṣe wàhálà, ẹ ń wọ́wọ́ jìbìtì, ẹ ń wọ́wọ́ olè, ẹ ń wọ́wọ́ 419, ẹ ń wẹ́ tẹ́ máa pa, tẹ́ máa yọ gògògóńgò ẹ̀ tẹ́yìn máa fi dàgbàsókè. Bomb bastard, àwọn ọmọ àlè, olè níyín. We will start from the small and we will rise together. We will start from small, we will rise together. Mo ní tó bá lè jápa kúrò ní Nàìjíríà, jápa. Nàìjíríà ò tí ì ṣiṣẹ́ ní under President Tinubu second term ẹ̀yẹn. Kò sí bàbá ńlẹ̀ ẹni tó máa sọ pé ìwọlé. A máa mú nǹkan lẹ̀, a máa dìbò yẹn, a dẹ̀ máa protect ìbò yẹn. A máa make sure pé a dìbò yẹn, a dẹ̀ máa protect ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri gbogbo àgbáyé. Now, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ àwọn Buhari. Buhari ó gbé owó lọ sí Niger. Kí ni àjọ ní pẹ̀lú Niger? During ẹ kàn type ẹ̀ báyìí, bẹ́ẹ̀ mi náà ṣe type ẹ̀ o. Sórí tó bá ń sọ pé information ẹ̀ ò nídìí wàhálà tó pọ̀, kò type ẹ̀ sórí Google. Ìtàn pè ní fádì yẹn, àwa la ní irú àwa nísìn, àwa ti nífá. So tá a bá nídìí ọ̀nà, tá a bá fẹ́ ní ìbéèrè, torí pé wọ́n ní ẹni tó bá béèrè ọ̀nà kò ní ṣìnà. Bó bá dẹ̀ jẹ́ pé ti Jésù náà ló fẹ́ máa fi béèrè ọ̀nà, èmi ń lo ti Jésù náà. Màá ní kí àáfà kó bá mi béèrè lọ́wọ́ Ọlọ́run báyìí ṣó máa ṣe. Màá ní kí olùṣọ́ ẹ bá mi lọ sórí òkè bàbá wa ní Oǹdó, lẹ́kìtì, gbogbo ibi táwọn orí òkè. Àwa la ní síyàtọ̀ Ọlọ́run fún púpọ̀ jù. Bó bá jẹ́ Christian ní ẹni Ọlọ́run gbélé wa lọ́wọ́. Àwọn North kan, Sultan kan ló máa sọ fún wa bá ṣe máa ṣẹ̀sìn nílẹ̀ Yorùbá. Èèyàn kọ́kọ́ ló máa ṣẹ̀ sọ fún wa bá ṣe máa ṣẹ̀sìn láti Jerusalem. Àwọn bàbá wa kan ti ṣiṣẹ́ yẹn sílẹ̀ fún wa, àwọn ti fara wọn jìyà. Ló fẹ́ sọ fún mi pé àwọn bàbá yẹn nínú CAC wọ̀ fara jìyà? Ìwọ mara tó fi jìyà tí ẹ̀yin fi ń gbádùn ẹ̀ lẹ́yìn tẹ́ fi ń pera yín ní member CAC. Ẹ̀yin mọ̀ ìyà táwọn bàbá yẹn jẹ, tẹkọ̀ kó sáṣọ. Ẹ̀yin gun mọ́tò lé ní àwọn bàbá yẹn ò rí mọ́tò gun. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe chọ́ọ̀chì ní ẹ̀yin lẹ́yìn gbádùn, àwọn bàbá yẹn ò gbádùn. Inú igbó làwọn bàbá yẹn ń gbé, tó ń lo egbò, tó ń lo gbogbo ẹ̀. Èèyàn kan ṣe wá sọ fún ẹ pé má lo àgúnmu, má lo ekinní kan wò ó pẹ́, you go just die for nothing. Ìyí tó bá ń ṣe é tó tètè pariwo síta, wò ó pa ó lọ nìyẹn. Ilé ayé tẹ́ pé wà á di ṣòkòtò ẹ dáadáa ni kéèyàn kankan má ba wú ẹ mọ́lẹ̀. Tó bá jẹ́ ti kérúbù ni, èmi gan kó candle rẹpẹtẹ dé. Bí mo ṣe kó white wá, mo kó black wá. Ẹni àjọ máa taná sí, a máa tọ̀ abẹ́lẹ̀ síra wa lórí ni, torí ìkà ló pọ̀ ju ọmọ Yorùbá. À ń sọ pé kí President Tinubu kò tètè padà wá náà. Wọ́n ń sọ̀rọ̀ Yorùbá Nation. Ìwọ gbàtà ń ṣe Yorùbá Nation, ìgbà ọ̀lẹ̀ ẹ̀yìn dìde ni, ẹ̀yìn dìde. Ìbọn lóyè ló dìde tó fẹ́ pọ̀ lóyè. Idiot all over the place. Ìdìde mélòó lẹ́yìn dìde yàtọ̀ sí gbogbo àwọn ìyá alálùbáríkà nínú òtútù tá à ń sáré káàkiri? Gbogbo àwọn ìyá yẹn àwọn ti understand bí nǹkan ṣe fẹ́ lọ. Ọmọ kan jókòó sórí TikTok, ó wá ń bú President Tinubu. Ó bá bú títí dọ̀la, òun ló máa di president. Ìyà ló kàn máa jẹ̀wọ́ ni. Tó bá lè jẹ́ káwọn ọmọ Ìgbò kó bẹ ẹ́, tẹ bá jẹ́ kọ́ ọmọ Ìgbò kó bá yín, ẹ jẹ́ bótó ìyà, torí àwọn Ìgbò á ti mọ agenda àwọn. Àwọn ò tẹ̀ like Tinubu rárá. They don't like President Tinubu. Tinubu dẹ̀ ló lè gbà wọ́n sílẹ̀. Àwọn tó lè jẹ́ tiwọn, tó jẹ́ àwọn political gladiator ilẹ̀ Ìgbò, àwọn tí wọ́n ti lynch mọ́ Tinubu pé ah, ẹni tó lè gbà wọ́n lẹ̀ nìyẹn. Ká wá torí ẹ̀ ká wá jẹ́ kí Àtíkù di president, torí President Tinubu government is not perfect. Ó ti yọ subsidy, ebi o, ìrẹsì wọn o, gàrí wọn o, èlùbọ́ wọn o, accept. Ṣẹ̀rí lè ní sọmọ Ibo, òun kọ́ là ń bá sọ̀rọ̀. Okechukwu Chibuka, only a fool can trust Yoruba man. Who can trust Igbo people? We are not one. Olùṣe oyin ara ọmọ àlè. All the fake product wey una dey do for Southwest, àbọ̀ abálọ̀rọ̀ tiyín, we go deal with una. All the drugs wey una dey put to make our Yoruba people their hair don turn around, à ń bọ̀ wá bá yín. Olùṣì, ṣé na you I dey talk to, ọmọ Igbo? Ẹ kúkú fail padà náà ni, ojúkú padà sá lọ ni, ojúkú yọ bàbá ó padà sá lọ ni. They like it or not, ìrìn àjò second term President Tinubu ó ti bẹ̀rẹ̀ báyìí.
A ti wà ní August, September, October, November, December, January. Tó bá máa fi di January gbága, wọ́n ní the food are cheap in Nigeria now than before. Ẹ tó gbọ́, èmi ò mọ̀ yẹn. Ẹ mọ̀ pé èmi lè máa mọ̀. Ẹ mọ̀ pé aráàlú òyìnbó làwa, London boy, but àwọn èèyàn sọ fún mi nísìnyí pé Kóìkì, bá tẹ̀ ráyè wọnú oko tá a ṣàgbẹ̀ wa dáadáa, oúnjẹ yẹn ṣẹ́rí. The first thing tá a kọ́kọ́ láti ní, a kọ́kọ́ gbọ́dọ̀ make sure pé oúnjẹ wálẹ̀, prices oúnjẹ wálẹ̀. At least tó bá tẹ̀ jẹun wà ní làákàyè, wà wá mọ̀ bí iṣẹ́ lọ. Martins nísìnyí, ọmọ tó ń bá mi ṣiṣẹ́, a dẹ̀ jẹ́ kí gbogbo àwọn staff wa mọ̀ pé ẹ má nẹ́jọ́ kò ti Koiki Media nìkan o. Ẹ gbọ́dọ̀ lọ wá iṣẹ́ tẹ máa tún máa fọwọ́ kún o. Lóòótọ́, àwa máa ṣe wọn bá ta lè ṣe fún yín. Everybody must go and have something to do. You must have something to do. Má jalè ní mo kàn fẹ́, má lo jìbìtì. Look, ṣe rí, there are many most tí n bá gbé Nàìjíríà, ẹ bí anyway, bí atọ́lẹ́ mi ti lẹ́ exposure ni, mo gbọ́dọ̀ lówó lọ́wọ́ because opportunities yẹn pọ̀, but ó wà, risk dẹ̀ wà. Ṣe rí inú Nàìjíríà, risk tó wà nínú Nàìjíríà ó high ju risk tó wà níbí báyìí lọ, torí tó bá ti jáde láàárọ̀, àdúrà ni pé kí mòlú ẹ̀ tó ní break kó má kọlù ẹ̀. Àdúrà ni pé kó má jí ẹ gbé. Àdúrà, many things are happening. Kò dẹ̀ síbi tí kò sí problem. Problem wà káàkiri gbogbo àgbáyé, but ẹ jẹ́ ká sì fòyẹn sílẹ̀. Ẹ jẹ́ ká padà. Ṣẹ́rí mi ìtẹ́ màmá lọ́mọ wá fún yín ni pé nígbà ayé Buhari, torí gbogbo yín nísìnyẹn máa ń compare pé ká padà sáyé Buhari. Mo máa ń gbọ́ àwọn statement yẹn kí President Tinubu gbé yín padà sáyé Buhari. Ṣùgbọ́n kíyàn máa fẹnu ẹ̀ sọ pé kọ́lọ̀ ń jẹ́ ká padà sẹ́yìn àbí ká máa lọ síwájú, but ẹ̀yin wo the short term, àwa ń wo the long term. There's two different things. You look at the short term and the long term. Àwa ń wo kí ni long term influence President Tinubu fún wa. I said it before, money, do I trust him to give us Yoruba nation? I don't think I trust him. But nígbà tá a ti lọ ráwọn ọba wa, ó láwọn kankan tó sọ sí wa létí, ó láwọn kankan tó gbé kalẹ̀ fún wa pé ẹ tẹ̀ kọ́kọ́ jẹ́ ká ṣe ààbò lẹ̀ Yorùbá dáadáa náà. Ilẹ̀ ààbò yẹn kọ́ là ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Olóyè nìkan kọ́ ló máa ṣe. A máa ní Àmọ̀tẹ́kùn tó máa ṣiṣẹ́. Wọ́n gbọ́ by now, èmi expect pé ó yẹ kọ́, ah, grandma lélẹ̀ bí a grandma ti kúrò Nàìjíríà gbọ́dọ̀ ṣe. Mo wà lórí ètò, grandma, mo wà lórí live báyìí. Mo wà lórí Ẹ mo ti dé London padà, màá pè yín tí bá ti tọ́ mà.
Ah, okay. Okay, later.
All right, my grandma.
Okay.
All right. Àwọn náà wà, wọ́n wá Nàìjíríà, àwọn ìyá lálùbáríkà, àwọn ìyá dáadáa. Many people wants to come to Nigeria, and as many people wants to come to Nigeria, they will do a lot of things. Kò sí nǹkan táwọn Ìgbò yẹn ò lè ṣe kíní kàn wọ́n, àmọ́ máa ń fìpá jíyà wọn kúrò lórí bẹ́ẹ̀dì ni. Wọ́n máa ń fi ìpá, wọ́n máa fi ń jìyà wọn kúrò lórí bẹ́ẹ̀dì. Àwọn ọmọ àlè, àwọn ọmọ ìrankíran, àwọn tí wọ́n mọ important of culture. Yorùbá ló ní culture jù. Tinubu cannot be the only one to make the citizen feel happy. Kí ni gómìnà yín ní state yín sà, ní state yín mà? Kí ni gómìnà yín ṣe láti make yín happy? Kí ni gómìnà mi Dàpọ̀ Abíọ́dún ṣe láti make àwọn ará Ogun State happy? Kí ni Ayédàtiwá ń ṣe láti most? Èmi ò ṣe full member APC, but àwa máa endorse President Bola Ahmed Tinubu. I am not a card member, career member. Mo ní party, mo ní káàdì wọn lọ́wọ́, but èmi Ọláyọmí Kóìkì, èmi ò ń ṣe àwọn tó máa gbójú sí ẹ̀yìn tó máa ní ẹ afẹ́ṣe Tinubu àwọn. No, gbogbo ara lèmi máa fi ṣe o, gbogbo ara lèmi máa fi ṣe. Èmi Ọláyọmí Kóìkì, ọmọ Ìjẹ̀bú Òde, gbogbo ara mo fi ṣe Yorùbá nation, gbogbo ara mo sì ti wà ní Yorùbá land, gbogbo ara náà la máa fi ṣe ti President Tinubu. Kí ni mo ní lánàá? Mo ní Adeleke tí kò ń ṣe member APC, wọ́n ní ó ṣí gbogbo títì, gbogbo ọ̀nà ẹ̀sìn ṣiṣẹ́. Kódà mo sì rí bàbá wa Ọ̀ọ̀ni òrìṣà, ó rà nǹkan tún lọ sí bíi interchange kan lánàá àbí flyover or something lánàá. Lánàá mo sì rí fídíò yẹn tí kábíyèsí sọ̀rọ̀. So kí ni governor tẹ̀yìn? Ẹ̀yin náà ẹ lọ bá governor yín pé kí lẹ̀ ń ṣe láti fi make wa happy? Ọ̀tọ̀ ní federal, ọ̀tọ̀ ní state, ọ̀tọ̀ ní local. Wọ́n ṣe ń kówó fáwọn, wọ́n kówó fáwọn state yín. Ṣé àwọn state governor yóò rówó gbà? Ṣé ẹ̀ ń sọ fún mi nísìnyí pé state governor gba allocation ní every month, àti state tó wúlò? Gbogbo state tiwa ló wúlò, but àìmọye state tó wúlò ní north ẹ kọ́ council kọ́ sọ kọ́ papọ̀ kọ́ sọ́dọ̀ ẹyọ kan. Wọ́n wá pín, wọ́n pín yẹlẹyẹlẹ, wọ́n pín yẹlẹyẹlẹ. Wọ́n wá ní northern state ló pọ̀ ju South West lọ. Mélòó ni wọ́n lókè ọ̀yà lọ́hùn? Gbogbo ẹ̀ náà ni Tinubu ló máa láti rectify. Wọ́n gbọ́dọ̀ tún census ṣe because àwọn Britain, Ló create fake census tí wọ́n ń lò títí dé ní tí náà ti fi ń sọ fún wa pé àwọn làwọn pọ̀ jù wá lọ, ibi tí kò sómi lókè ọ̀yà lọ́hùn. Kí ni gómìnà yín ṣe? Ẹni kí Tinubu make you happy. Báwo ni Tinubu ṣe fẹ́ make you happy? What is our governor doing to make us happy? Babajide Sanwó-Olú, pressure wà ní Lagos State. Pressure yẹn, èrò ti pọ̀ jù. How can 20 million people be in one state? Ó máa drain infrastructure yẹn, ó máa drain. Mo ní mo rí yàn kan tó ń yàgbẹ́ lójú lórí canal lánàá. Ó yẹ kí n tí báyìí pé ó yẹ kí n tì sínú canal yẹn kó wọnú ẹ̀ ní. Ṣé yẹ kí yàn máa yàgbẹ́ síta? Ẹ̀yin gbalé nísìn, ẹ gba face me I face you. Ẹni tó gba one bedroom, ẹni tó gba two bedroom, ẹ̀ ń sanwó ní every year. Tọ́dún bá ti fẹ́ parí báyìí, ẹ̀mí máa kó sókè torí pé ẹ fẹ́ sanwó lé. Àwọn wèrè kan ń bọ̀ láti north, wọ́n dé láàárọ̀, wọ́n á máa yàgbẹ́ káàkiri, wọ́n á máa dalẹ̀ káàkiri. Wọ́n nílé kankan tó ń gbé. How can we live in that kind of society? Ẹ wá ní kí Lagos kó kí ẹ rí result kí ó jáde lára Lagos State. Lagos kàn ń try láti gbéra ni, torí owó tó ń wọnú Lagos kò ń ṣe owó kékeré, but the infrastructure is just too much. Infrastructure yẹn ó ti mẹ́hẹ̀. And the only way we can do it now is kó bẹ̀rẹ̀ sí channel. Ẹni tó fẹ́ wà lóńdó, ó fẹ́ raṣọ ní Èkó ni, kó bẹ́ẹ̀ send ẹ̀. Ò ní láti lọ gbé lẹ́kọ̀ọ́ tí wọn náà bá ti rí nǹkan tó fi ń pawọ́dà ní state. So let us start asking our governors, what are you doing to make our life easy? Mo rí ẹ̀ńbẹ́ àjàsco. So ẹ jẹ́ ká fìyàn sílẹ̀. Mo ní 15 minutes. Mo fẹ́ padà sórí ọ̀rọ̀ Buhari torí ẹlòmíì ti gbàgbé ẹ kí Tinubu gbé wa padà, ká padà síbi tí a ti wà tẹ́lẹ̀. Ọlọ́run ní jẹ́ kémi padà síbi tí a ti wà tẹ́lẹ̀. Àwa fẹ́ tẹ̀síwájú ni. Mo gbé sórí Google, ó jẹ́ kó yé mi pé nígbà Buhari o, àwọn investment ló lọ sí Niger. Ẹ farabalẹ̀ o, Niger is not part of Nigeria. Kódà èmi tẹ̀ expect pé route Benin yẹn, ó yẹ kí President Tinubu bá wa expand ẹ̀, kí àjọṣepọ̀ àwa àti Benin kí ó túbọ̀ dánmọ́rán in terms of business wise, in terms of connectivity, in terms of networking, because bí Buhari náà ṣe ṣe lọ sí Niger nìyẹn. Tí President Tinubu bá wa lè ṣe lọ sí Benin, ẹ kọ́ bá wa channel ẹ̀ padà wá sí gbogbo ilẹ̀ Yorùbá, láti Kwara, Kogi, Ondo, Ọ̀ṣun, Èkìtì, Ọ̀yọ́, Ògùn, Lagos. We have governors that are collecting lot of allocations and they are not delivering. Wọ́n deliver nǹkan kan fún wa. Ẹ wá, àwa ń bú Tinubu nìkan lókè. Àwọn ẹlòmíì ò tẹ̀rùn mọ́ governor ẹ̀ mọ́. Kò dẹ̀ ń ṣe àwọn political people wọn nìkan ló gbọ́dọ̀ máa gbádùn. Gbogbo àníkájọ gbádùn ẹ̀, gbogbo alájọ nílẹ̀ Yorùbá, 'cause àwọn governor ìbẹ́ẹ̀ lẹ dìbò fún wọn. Yes, ìbẹ́ẹ̀ lẹ dìbò fún wọn. So mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i, mo kí yín ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Now, during his tenure, ìyẹn late Muhammadu Buhari, during his tenure while he was in government, these are some of the things Buhari was able to do for people in Kunle Bakers. Mo rí ẹ, òun ti sáré send, ó dẹ̀ wọ́n máa sùn ní Canada bí night ló ń ṣe. Ọlọ́run bá wà pẹ̀lú ẹ. Tẹ̀tójọ́ mẹ́ta tó ti fún mi lówó bàtà àráyè ṣe program lọ títí. Thank you so much for the super chat, I'm grateful. During his tenure, former Nigerian President Muhammadu Buhari made significant investment in Niger Republic. Significant, that means pé kò ń ṣe ẹyọkan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Prioritizing regional integration and trade. Do you know what that means? Integration, pé kí àwọn Fúlàní tó ń bẹ ní Niger kó wà láàárín wa, kájọ máa gbé, kájọ máa jẹ, kó máa bí, kó máa rẹ̀ sí, kó máa fáwọn Yorùbá, kó fẹ́ Yíbò, kó take gbogbo position tó bá lè take. Ìwọ wá ní kí President Tinubu kúrò níbẹ̀ nísìn. Ṣe rí pé aláìdániwá, aláìdániwá ni? Torí ebi ń pa wá, ìyà ń jẹ wá, bí ká lé President Tinubu lọ no níta fẹ́ nìyẹn náà, ká lé President Tinubu lọ. Òṣèjàre Kúnlé Bakers. Ẹ jẹ́ n túbọ̀ yẹn kàkẹ́ gbọ́ dáadáa. During his tenure, during the tenure of the late Muhammadu Buhari, èmi ti sọ fún olóyè tẹ́lẹ̀, àwọn èèyàn máa ń wonder pé mo dúró ti olóyè. Mo gbogbo Yorùbá mo dúró tì, kò ń ṣe olóyè nìkan. Mo dúró tì, mo dúró tì, mo dúró tì bí ìṣọrun ni. Mímí kan ní ti media, mo dúró tì. Ní tara, mo dúró tì. Ní ti tẹ̀mí, mo dúró tì.
Àwítọ̀yàn kan ní ṣé a ti di court? Ṣé olóyè ti fi mí sí court? Ọ̀dẹ̀. Ṣé olóyè wá fi gbogbo wa sí court, gbogbo àwa ọmọ ẹgbẹ́ ìrú ẹkùn? Ẹ ṣé gan ni. Tá a bá dúró ti olóyè, Ọ̀ọ̀ni dúró ti olóyè. Nígbà tí Ọ̀ọ̀ni òrìṣà, ẹ mọ position yẹn ni. Ó ní ẹ bá mi pè é Ìgbòho òòṣà, ẹ bá mi pè é Ìgbòho. Ìwọ́ṣẹ̀ wà ń sọ láàárọ̀ yìí pé ò mọ bí tí Ìgbòho ṣe jẹ́. Nígbà tá à ń lọ sí airport, nǹkan méjì, mo rí ẹni tó ń yàgbẹ́. Bá ṣe jáde báyìí, àwọn ọlọ́pàá kan tó ń ṣe check-in, wọ́n kọ̀ park wa, ní come down. Mo bọ́lẹ̀, mo yá fi ti dára dúró. Iṣẹ́ tẹ fẹ́ ṣe ó right o. Agbẹnusọ Ìgbòho lèmi o. Yorùbá lọ́lọ́pàá yẹn, Ọlọ́run bá mi kẹ́yìn gbogbo èèyàn ọlọ́pàá wa. Tèmi láìkọ́ ṣiṣẹ́ wọn. Wọ́n mú ní mo lọ sí airport ni o. A dẹ̀ ní time, a dẹ̀ ti run late, not really run late, but a ti run late because 9 ní flight yẹn. Mo dẹ̀ gbọ́dọ̀ débẹ̀ 3 hours before. Ó dẹ̀ ti ń di more than 2 hours. Ẹ̀ dẹ̀ mọ̀ pé one hour ọmọ close check-in. Àbẹ́ máa ra ticket mi olóyè lórí àyíká fi dé kọ́lọ́n kó ṣàánú ẹ̀. Ọlọ́pàá yẹn, bó ṣe tí mo gbọ́ pé Ìgbòho bá ẹ́ oníbàbá wa nìyẹn, ó ti rí pọ́ ọmọlúàbí lélẹ̀. So má wàá forúkọ Ìgbòho, má fi jalè, má forúkọ Ìgbòho, má lọ fi dáràn àfẹ́ yẹn. But tẹ bá ní problem tó le ju yín lọ, tẹ́ ẹ̀ ń ṣe pẹ́yìn lẹ ṣe, tó lóye bá lè dá sí, fine. Tó bá dẹ̀ lè dá sí, Ọlọ́run bá yín dá sí. Ẹ jẹ́ ká dúró lórí Buhari. Buhari ṣe bàbá, ó gbé owó Nàìjíríà, owó tó yẹ kó fi tún Nàìjíríà ṣe, kó pín sí gbogbo Nàìjíríà, gbogbo 36 states, ó lọ fi ń ṣe integration ní Nàìjíríà. Mo wá ń bi ọmọ Yorùbá nísìn, ọmọ Yorùbá mélòó ló ti relocate lọ sí Niger? Tí bá béèrè pé ọmọ mélòó, Yorùbá mélòó ló ti relocate lọ sí Niger, bóyá fraction of 10. Àmọ́ àwọn tó máa lọ lóòótọ́, bóyá fraction of 10, bóyá the fraction of 10. Ọmọ Yorùbá mélòó ló ti relocate lọ sí Niger lénìí? Kí lẹ fẹ́ lọ ṣe ń bẹ̀? Kí ló ń ṣe ń bẹ̀? Then tá bá dẹ̀ ń compare àwọn ìlú tó gbara wọn kúrò lọ́wọ́ France, number one, their population is not up to Lagos State. Èdè kan dẹ̀ ló ń sọ ló ṣe yíra wọn. Èèyàn lè tí work nínú ti Nàìjíríà. Àlè ìtò táwọn àfẹ́ ṣe táwọn coup plotter tó fẹ́ yọ President Tinubu, wọn nítorí ebi ń pa yín. Jẹ̀bẹ́ iná lẹ pariwo pé ebi ń pa yín lọ́sẹ̀ fẹ́ yọ coup. So ṣe rí pé àwa gan la fẹ́ kó bára wa? Ibi tá a ti ń pariwo ebi ń pa wá o, ebi ń pa wá o, àwọn northern political elite wọ́n wá fẹ́ ṣe coup. Ṣèbí Yorùbá náà ló ń pariwo ebi ń pa wá, ebi ń pa wá, ebi ń pa wá. Lára pé ń pariwo ebi ń pa yín yẹn, ọ̀rọ̀ yẹn dé military barracks ní north. Ẹ lọ ka pépà tàná. The purpose and the reason why tó ṣe fẹ́ ṣe coup, tó fẹ́ yọ President Tinubu kúrò lórí yìí, wọ́n nítorí pé Nigeria is a failed state and people are hungry. Ebi ń pa yín. Ọlọ́mọ ayẹkẹ́ ibi kókó bá wa. Ebi ń pa wá, ebi ń pa wá, ebi ń pa wá. Ariwo yẹn lẹ pa títí títí. Àwọn coup plotter bá wò pé ẹ̀hẹ́n ṣọ̀tọ́ bá wá ṣe coup yẹn nísìn, ṣe mọ̀ pé tó bá sọ fún yín pé torí ebi ń pa yín ni, ṣe mọ̀ pé ẹ máa shut up. During his tenure, former Nigerian President Muhammadu Buhari, mo ní 10 minutes left, made significant investment in Niger Republic, prioritizing regional integration and trade. Ó gbé integration lọ síbẹ̀ pé kájọ máa ṣe, kájọ máa bí, kájọ máa rẹ̀ sí. Ó wá gbé òkòwò lọ sí Niger. Òwò mélòó lẹ́yìn ṣe lọ Niger? Èyí tẹ̀ ń wò mí tẹ́jọ́ ọmọ Yorùbá, òwò iṣu mélòó mo rù dé London ni. Jókòó síbẹ̀ kó máa sọ pé kò sí nǹkan kan. Mo ṣẹ̀ máa bẹ́ tí bá dé padà lọ́sàn-án yìí nísìn. Iṣu lẹ́ ń wò yìí, sórí wétẹ̀ iṣu yìí, ìdá kò tẹ̀ tó dajì ni a máa rà ní London. Ghana dẹ̀ lọ tí ń kó wá. Iṣu Ghana là ń jẹ jù. Eléyìí nísìn mo gbédé ni, bó ṣe heavy tó yìí, mo rù débi báyìí ni. Ẹ wá imagine kí a máa rí size iṣu yìí láti Benue State, láti Ondo State, láti Ekiti State. Kó irú governor wa Dàpọ̀ Abíọ́dún nísìn tọ́nà àwọn ti ṣí cargo airport, kọ́ wá ní kólúkálukú o, láàrin ọdún kan, ẹ gba seed, ẹ bọ́ sínú oko, ẹ bẹ̀rẹ̀ sí lọ gbin iṣu. Tó bá ti ń ready, àwọn kan máa jẹ́ off taker, àwọn á máa gbà lọ́wọ́ yín, wá ti fún yín ní size tá a máa fẹ́, wọ́n á máa gbé sínú box, á máa dé Europe, á dé America, á dé Asia. Níbo ni wọ́n ti ń jẹ iṣu? Jókòó síbẹ̀ kó máa ní kò sí nǹkan kan. Ẹ rò pé mi dàbí àwọn journalist tó jókòó sí abroad ni. Àwa máa ń wálé wá ṣe investigation ni.
So ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Buhari. Kí ni Buhari ṣe? The major cross-border investment and agreement included Kano to Maradi railway. Kano, ó gbé rail project láti Kano, ó gbé wọ Niger ní Maradi at the cost of $1.96 billion. Ó gbọ́ rí àbí? Ó ti gbọ́ láàárọ̀ yìí. Túbọ̀ máa nẹ́bí ń pa ẹ́. Buhari gbé owó wa, ó gbé $1.96 billion of Nigerian money, ó gbé lọ sí Niger látara pé wọ́n fẹ́ ṣe train láti Kano lọ sí Maradi. Lóòótọ́, kí ni ìwúlò coastal road fún wa, àbí? But nígbà tí boy mi tó ń bá mi ṣiṣẹ́, Àfọlábí, ó ní ṣé mo mọ̀ pé ó máa cut journey látÈkó dé Ondo State within 2 hours? Wàá dé Ondo State tó bá parí coastal rail yẹn. Kọ́lọ̀ ń jẹ́ kó rí parí o, tí a mọ bí ọ̀rọ̀ Africa project ṣe máa ń rí, wọ́n máa bẹ̀rẹ̀, kò sí finishing. Tí ó bá yẹ, ebi ń pa wá, Koiki, ebi ló ń pa wá o, ebi ló ń pa wá o. Buhari gbé ọmọ kan ṣe $1 million ní mo sọ, $1.96 billion ní Buhari gbé lọ sí Kano, tó wá dùn lọ sí Maradi ní Niger. O gbọ́ rí àbí? O rò pé Sowore máa sọ ilé fún ẹni kò ní sọ. Revolution now, revolution now, revolution now. Ṣé Tinubu náà ló gbé project yẹn lọ síbẹ̀? Ìyẹn kan. Crude pipeline and refinery project, Buhari ní 20, ìyẹn was 2021, èyí tí mo kọ́kọ́ sọ yẹn, kí n parí yẹn. Kano to Maradi railway, Buhari gbé wọn ṣẹ́dẹ́lẹ̀ lè máa fi ṣe campaign o, campaign tèmi against pé ẹ fẹ́ Tinubu. Eléyìí máa gbé jáde fún yín. Ẹ tó bá Tinubu ò fẹ́ Tinubu, máa gbé lè jáde fún yín pé ṣó gbọ́. Eléyìí ni máa tẹ̀ mọ́ yín létí títí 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 tá a máa fi lọ dìbò. Torí bí a tó bá ń gbé lè wá rò pé ha ha, Buhari ó ṣe lè tán. Ẹ bá wa power tap, 5 minutes náà ló kù, torí mo ní appointment tó pọ̀ tí mo gbọ́dọ̀ tètè máa bẹ́ sọ́nà. Kano to Maradi, Buhari gbé $1.96 billion owó Nàìjíríà, ó rú lọ sí Maradi. Níbo ni Maradi? Niger Republic. That was awarded in 2021. Buhari administration approved the construction of 284 kilometer standard gauge train line linking Kano in northern Nigeria directly to Maradi in Niger. Sori pé bí ṣe stress ẹ̀yẹn ló máa jẹ́ kó tiẹ̀ etí ẹ̀ tó ti di yẹn. Tí President Tinubu náà bá kó $1 billion fún Ìgbòho, fún Ìró Ẹkùn, kò tí pọ̀ jù láti fi lọ ṣe ààbò fún gbogbo ilẹ̀ Yorùbá. Ìwọ náà máa rí tiẹ̀ jẹ́ ń bẹ̀, ìwọ náà máa wá á kàn ẹ́ lára bó o fẹ́yìn àbí ẹ̀ ń jẹ́ kí Tinubu kúrò mẹ́rin, kí Ìró Ẹkùn lè kó lè collapse. Idiot all over the place, bomb bastard. Ẹ̀yàn mú àlè jókòó sórí TikTok, ẹ̀ àfẹ́ Tinubu o, àfẹ́ Tinubu o. Buhari gbé $1.96 billion owó Nàìjíríà, ó rú lọ sí Niger. Ṣé Niger yẹn, ṣé mi máa travel lọ síbẹ̀ lọ bá wọn ṣòkòwò ni? Wicked Yorùbá people, wicked. Ìyẹn lọ bẹ́ẹ̀. This was in 2021. Ẹ jẹ́ ká tún mú mi jáde. Ní 2018, Buhari gbé crude oil pipeline and refinery project of $2 billion, ó gbé láti Nàìjíríà, ó jù lọ sí Niger. Wọ́n sign memorandum of understanding to build a petroleum refinery in Katsina State, Nigeria, and connecting the pipeline to transport crude oil from Niger Tenere Desert field. Wọ́n fẹ́ gbé crude oil tó ń bẹ nínú Nàìjíríà táì tí mo bá ṣe fẹ́ ṣe tó ẹ́pọ̀ ti fi jalè for many decades, tó ti fi destroy gbogbo Ogoni land. Mo tẹ̀lé lórí train lánàá táwọn kan fi síbẹ̀, àwọn Ogoni people, wọ́n bí wọ́n protest ni wọ́n ṣàlẹ̀ mọ́ ra train lélẹ̀ tí mo dé yìí. Wọ́n mú gbogbo owó Nàìjíríà, wọ́n fi ń ṣe fatala. Àwọn nìkan ló dàbí pé ọmọ ọlọ́ba ni wọ́n. Àwọn àsìkò tiwa wá dé, àsìkò tiwa wá dé, àwa fẹ́ lu tiwa mọ́lẹ̀, ká lu Tinubu mọ́lẹ̀ gbẹ́gà. Kíkọ́ ìkíjáde kó bá yín lu Tinubu mọ́lẹ̀, kó fi platform ẹ̀ kó bá yín fi lu Tinubu mọ́lẹ̀. Ìyẹn ò lè bọ́ sí o. Tó bá jẹ́ pé yẹn ló wá, ó máa ná attack. Ìyẹn ò lè bọ́ sí. Mo sorry, èmi ò ń ṣọmọ àlẹ́ Yorùbá. Ọ̀rọ̀ social media kọ́ lélẹ̀. Mo fẹ́ transformation ní gbogbo ilẹ̀ Yorùbá pátá. Mo fẹ́ 24 hours electricity. Mo fẹ́ kí ayé wa kó rọrùn. Mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tó tún di 2020, cross border highways, cross border highways, Buhari gbé $81 million, and the Nigerian government approved construction contract for roads connecting Jigawa, àwọn state tí kò tẹ̀ produce nǹkan kan fún Nàìjíríà, àwọn wèrè state, àwọn state tó yẹ kó ti close down, kó ti collapse wọn, kó gbé sínú another state. Àwọn wá ń fi owó yẹn, àwọn governors wọn ń fowó yẹn, wọ́n fi ń ṣe tàfàlà, wọ́n fi ń sponsor terrorism. Wicked Yoruba people, wọ́n fi ń sponsor terrorism, wọ́n fi ń ṣèkà fúnlẹ̀ Yorùbá tí gbogbo wa fi ta fi ń mí hẹ́hẹ́ hòhò. Kí ni Jigawa ń produce fún Nàìjíríà tí wọ́n fi ń connect Jigawa lọ sí Niger State? Ó ní the Nigerian government approved an $81 million road construction connecting Jigawa and Sokoto, Nigeria, directly to Niger Republic, directly to Niger Republic, directly to Niger Republic. Àwa wí tán, a ní kí Tinubu padà wá kó wá ṣe second term. Àwọn Yorùbá fẹ́ condemn ẹ̀, wọ́n fẹ́ lù ú mọ́lẹ̀. Wicked Yorùbá people. Mo kí ní Porto Novo, ẹ bá ń kí gbogbo Àjàṣẹ́. Mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Once again, a very good morning. 9:28 a.m. live, Koiki Media. 4 plus 4 is equals to 8. That's Ṣẹ̀dùmarè. Ẹ ṣé gan ìyàwó Esther Wetuga. Buhari always do things that will favour the Fulanis. Àwa ní káwa náà ká tẹ̀ support Tinubu díẹ̀, bó tẹ̀ jẹ́ díẹ̀ ni, kó tẹ̀ lè rí tiwa rò. Kí President Tinubu tẹ̀lé kó lè ṣàánú àwa náà díẹ̀. Kọ́ tẹ̀ gbé owó, àwọn owó tí mò ń gbọ́ yìí, kọ́ tẹ̀ jù sí South West káwọn governors wa dẹ̀ rí lò. If not, a máa mú kan lẹ̀ pẹ̀lẹ́yìn governors wa. Àìtí ráyè tí yín nísìn. Mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Mo kí wa pé ẹ káàárọ̀, àní pẹ́ parí ètò. Bẹ́ẹ̀ ni, Tinubu for life. Gbogbo ẹ tó bá dẹ̀ fi support iléeṣẹ́ wa, òun náà ti fi account details wa síta, kò ní tán fún yín. Ó di mélòó mo ti sọ fún yín? Ó ti di mẹ́ta. Kíkọ̀ tún sáré sọ fún yín. A ti sọ 1.96 billion wọ́n awarded ní 2021 rail project. A ti sọ crude oil pipeline, 2 billion. A ti sọ cross border highway, $81 million. Now, security and vehicle donation, eléyìí tẹ̀lé wá bí mi nú jù bí ṣe ń rí eléyìí gangan tẹ̀lé wá. Eléyìí ni tíyàn kan bá sọ fún wa pé bí President Tinubu bá wọlé, á jẹ́ pé ẹ fẹ́ràn lóyè, ẹ fẹ́ jẹ́ kí ìrù ẹkùn, Àmọ̀tẹ́kùn, OPC àti ti Gani Adams tó ní, because èmi ò mọ̀ bí èèyàn ṣe máa sọ pé àwọn fẹ́ràn Tinubu. Ẹ dẹ̀ fẹ́ bá ta ló máa wá fún yín lówó? Bàbá wa Gani Adams, tẹ́yìn bá sọ pé ẹ fẹ́ràn President Tinubu, ibo lẹ ti fẹ́ rówó láti fi ṣe ọ̀rọ̀ OPC? Diaspora, owó tí diaspora fi fún yín ò lè dàbí kí gọ́ọ̀mẹ̀ntì sponsor OPC náà, kó sponsor Àmọ̀tẹ́kùn, kó sponsor vigilante, kó sponsor state police through our governors, kó kó allocation lẹ́yìn lọ́wọ́, kí gbogbo yín bẹ̀rẹ̀ sí ń tọ́jú àwọn ọmọ yẹn, káwọn ọmọ yẹn bọ́ sínú igbó, kó defend gbogbo high road. Ẹgbọ́n tí Buhari ṣé bàbá, ẹgbọ́n tí Buhari gbé lọ, ẹgbọ́n tí Buhari gbé lọ sí Niger, ẹgbọ́n tí Buhari gbé lọ sí Niger, ó ní òun fún wọn ní security and vehicle donation of ₦1.14 billion, owó Nàìjíríà. Ah, mo understand. Àwa wí tán, èèyàn kan jókòó sórí TikTok, òfin òun sọ pé Tinubu ò ní wọlé, ibẹ̀ ni kò jókòó sí. I don't understand Yoruba people. Buhari took 1.14 billion naira and donated for the administration for procurement of operational vehicle SUV to support security effort in Niger Republic. While Nigeria was draining of insecurity, wọ́n pump owó lọ síbẹ̀. A mọ̀ pé lóòótọ́ money was invested in security, àwọn náà lọ kó jẹ. All the money that was for procurement of the military equipment was stolen and spent away during his tenure. Idiot all over the place. Nigeria is not working. We are hungry. Ebi ń pa wá, ebi ṣe ń pààyàn ni. Many of you don't have this information because they're not going to tell you. Rufai on Arise TV is not going to bring this out again. Àfi kó máa béèrè pé where is the primary certificate of President Tinubu? Where is the secondary certificate of President Tinubu? Bẹ́ẹ̀ni, wasting our soldiers' lives.
Our soldiers that should be well equipped, our soldiers that should be fighting the banditry, the terrorism, the ISWAP, the Boko Haram, they were all drained out. Mo ní ẹ̀gbọ́n mi kan, òun ti wà ní London, bí ní outside London ló wà, kó tẹ́ ṣe ní London. He was a former soldier, one of the experts tó bá ń sọ pé àwọn tó ń ẹ mọ̀ pé àwọn kan wà tẹ́ pé àwọn ní kí ló máa ń pè wọ́n, àwọn tó máa ń lo àwọn tó yẹ pé àwọn ló máa ń yìnbọn the long range, olórúkọ tó máa ń pè wọ́n, àwọn yẹn ló máa ń gbé rifle tó máa ń yin long distance ìbọn. He left the Nigerian soldier, is currently now in the UK. Mélòó mélòó bẹ́ẹ̀. Sniper, ẹ ṣe gan ni, ó há mi lórí ni the sniper. Lẹ́sẹ̀kẹsẹ̀ láti connect ẹ̀ mọ́ àwọn tó wà ní state ẹ̀, l'Ondo State, pẹ̀lú General Trustina, kó lè bẹ̀rẹ̀ sí build àwọn tó máa build. Idiot all over the place because you are hungry. Yes, Nigeria is not working. Have I told you that Nigeria is working? But I am telling you now what Buhari did to Niger Republic. Niger wá gẹ́gẹ́ bí ara Nigeria ni. Is Niger a state to Nigeria that Buhari end up investing all this money into Niger? Táwa bá rí 1.14 billion lọ́wọ́ President Tinubu fún security, kábíyèsí Elédùmarè, mo mọ̀ pé olóyè ò ní dáná. A make sure pé gbogbo ẹ̀yin state kankan lolúkálukú yín máa rí nǹkan gbà, bó jẹ́ ọ̀kadà mẹ́wàá mẹ́wàá ni, bó jẹ́ díìsì ni, bó jẹ́ báyìí tẹ̀ tí fún yín AK-47, a ní right láti gbé pump rifle under the license of the government. Àákó ẹ̀rọ this mélòó ni diaspora lè fi support. This is why we have to be very, very, we should be very, very careful as we are going into the second term so that we don't derail everything that táwa náà fẹ́. Bá àtẹ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ mọ́ nísìn, a máa máa ṣẹ́nu kò. Mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí. As I am bringing the program to an end, I am asking again, what is the importance of Niger to Nigeria that the late Muhammadu Buhari end up investing so much? This is not the time pé a fẹ́ máa bá Tinubu jà. No, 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 àsìkò yẹn kọ́ lélẹ̀ rárá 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 rárá. So tá a bá ń bá Tinubu jà, that means pé we are happy that Peter Obi, àbí we are happy for Atiku. In terms of nìyẹn. What is the importance of Niger to Nigeria? What business do we have to do with Niger? I will even be happy if Buhari has invested this money to Southeast. I will be so happy. But we know that the North, that Peter Obi is licking their ass, does not like Igbo people. Because I don't know how Peter Obi is going to fix Nigeria in one term, as he says. "I will fix Nigeria in 4 years." For where? So the northern cabals wants to make sure they do everything to bring down Tinubu. Yet, Buhari was able to invest heavily. While Buhari administration justify this commitment, oh, justify it, but yes, I did all this to the north, to the Niger, they are Fulani, they are my brothers. So what are you going to do? Kí lẹ máa ṣe? Buhari sọ fún wa bẹ́ẹ̀, ó tẹ̀ sí wa lójú pé what are you going to do? But what are you going to do? Buhari put all this. Why the Buhari administration justify this commitment? And we have Osinbajo there that should have also said something, but they didn't allow him to say anything. They kept his mouth shut. Òun ni mò ń ka iná ẹ Google ẹ, Google ẹ, ẹ̀bẹ̀ ní fóònù lọ́wọ́. Tá a bá ti ṣe program tẹ̀yìn náà, ẹ lọ Google ẹ kẹ́ka fúnra yín. Ọgbẹ́ òun ni mò ń ká èmi mi, òun ni òun ló wà wájú mi. Ṣé mo ẹ rò pé mò ń ka lórí ni? Òun lélẹ́yìí tí mò ń kà nìyẹn. Ẹ Google ẹ, ṣé mi mo kọ síbẹ̀? Why Buhari administration justified this commitment as strategic moves to boost sub-regional trade and mutually beneficiary energy market. The project generated significant public controversy and debate. Critics questions and prioritization of foreign infrastructure over domestic development. Because ó prioritize Niger than the domestic one. Àwọn sọ nísìnyí pé okay, President Tinubu, let's focus on the domestic. Let every state put something up. In the southwest, táwa wà concerned, èyí tó bá mi nìyẹn. We need adequate security. But the overall, why did Buhari not put state police and put all this investment under the state police? My name is Olami Koiki. Àfilẹ̀ báyìí náà. This is just a small nugget to kick you start again this morning. Láṣẹ Elédùmarè, àdébi tá à ń lọ.
Ẹ á kúrò níbi tá a wà, a sì ń tẹ̀síwájú náà ni. Mo kí Omitaf Couture, gbogbo ẹni tó bá fẹ́ aṣọ tó dáa, wò òde wà rẹpẹtẹ. Ẹ̀rí eléyìí náà mo ṣẹ̀ mú dé ni. Ẹ lára iṣẹ́ tí Omitaf ń ṣe nìyẹn. Ẹ kàn sí iléeṣẹ́ yẹn ní Ayọ̀bọ̀ lọ́wà. Kò sí tán kì í rán, wọ́n rán tọmọdé, wọ́n rán tàgbàlagbà. Wò ó, mo gbé agbádá mi dé London ni. Ọ jókòó síbẹ̀ kó máa bí mi pé kíní kan. Òde pọ̀ rẹpẹtẹ tó pè mí sí, ta gbọ́dọ̀ look fine tá bá ti jáde. Wò ó, agbádá mi ni mo ti gbé dé London. Mo kàn mọ bó ṣe ń ka ni kí n má tí lọ ka kó máa di yàtànà. Agbádá lélẹ́yìn nísìn, Omitaf náà ló bá mi rán. Ẹ ó bá mi dé London. Ọbẹ̀ iléeṣẹ́ náà kó collapse. Gbogbo wa la máa rí tiwa ṣe. Àbọ̀rọ̀ mi yìí nísìn, èyí ṣáà máa dá ọmọ Ìgbò lóhùn. Ara máa ń ta wọ́n gan pé àwọn kọ́ ló wà ní power. Ara ń ta wọ́n yẹn, àmọ̀ yẹn. So gbogbo ẹ̀yin tó kù tẹjọ́ ọmọ Yorùbá, ẹ ilẹ̀ Yorùbá ò ní dàrú mọ́ wa lọ́wọ́. Àṣeyọrí tó bá wá lè japa ẹ o mọ̀ kémi wà factual. Gbogbo bá ṣe ń sọ pé Tinubu, ìmọ̀ sọ pé Nàìjíríà dá o. Ọmọ tó bá lè japa, tó bá rí opportunity, má dúró o. Gbélé rẹpẹtẹ ni o. Japa, má jẹ́ kẹ́ni kankan ní abroad sọ fún ẹ pé ní diaspora pé ẹ ó difficult l'abroad. Sọ fún ẹ pé òun ń bọ̀, tó bá dé, ẹjọ́ máa yanjú ẹ̀. Ó yẹ nísìn, má mú n tó ń ṣe tiẹ̀, n tó bá fún ẹni kó gbà. Ó yẹ nísìn, àwa confam ọmọ Ìjẹ̀bú Òde lèmi. Ibi tá a bá tẹ̀sẹ̀ sí, Yorùbá Nation àkúrò ń bẹ̀ bọ̀. Lórí ti Tinubu yìí, ẹ jẹ́ ká yanjú ẹ̀. Tá a bá yanjú yẹn tán, ẹ̀yin tẹ́ wá ń béèrè pé ẹ after 2031, ẹ̀yẹ́yẹ́yẹ́ o mọ̀ bí a ok, mo fẹ́ mú kan jáde lápò mi nísìn. Kí ló mọ̀ tí mo fẹ́ mú jáde? Bí a pen ni, bí a sweet ni, bí a Yorùbá Nation ni, bí a ìrù ẹkùn ni, bí a President Tinubu náà la fẹ́ gbé jáde ni. Ìwọ ṣe sùúrù náà, gbogbo yẹn làwa náà mọ̀. Eléyìí tá a ṣe wà lẹ́nu ẹ̀, ká sì kọ́kọ́ dúró lé lórí náà. Mo kí gbogbo alẹ́ nǹkan sí gbogbo ẹ̀ tẹ́ wò mí, ojú yóò ní fọ́. Ẹ bá mi pín ètò yẹn. Má download fídíò mi kó gbé sórí platform ẹ̀, má ṣe yẹn. Ìwọ kàn share link yẹn kẹ́lòmíì náà gbọ́. Àṣemẹ́yẹ bọ̀lápò ni. God bless President Bola Ahmed Tinubu for us. God bless bàbá mi Ọ̀nà Òrìṣà, bàbá wa Olúgbọ́n, Olúbàdàn, Akíolú, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá. Gbogbo apáta la máa rí tiwa ṣe nílẹ̀ káàárọ̀ òjíire. Tó bá lè travel out of Nigeria, ọmọ gbèrọ kò jápa. God bless you all. Have a very good morning. Bye for now.